TV yìí mo fẹ́ máa wò. BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi ní mú ẹṣin kú sójú ọtí. Ṣebí ìran àfojúdi náà ló ti ṣàkóbá fọlọ́gìnní tó fi padà kó sí kànga o. Àfojúdi náà ló ṣe ikàn tó fi padà wá wẹ̀wù ẹ̀jẹ̀. Àfojúdi náà ló tún padà mú àgbáǹréré tó fi padà yọ ìhó ṣàṣàrà. Àfojúdi lọ́pọ̀lọpọ̀ làwọn èèyàn ṣe fáwọn èèyàn lùmíì, léyìí tó wá ń padà wá ń ṣe ìkà fún wọn, léyìí tó bá ń padà wá ń gé wọn jẹ lára. Ẹ wò, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ lẹ́ẹ̀kan sí níbi kébì tẹ̀ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èyí gan la fi ń kí yín káàárọ̀, kú ojúmọ́ sórí ètò wa lónìí, níbi tá a ti ń sọ fún yín wípé ẹ má ṣe fojú dẹnikẹ́ni àbí kẹ má ṣe hùwà ìkà sẹ́nikẹ́ni, tó pé ohun tẹ bá ṣe lónìí ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn, wá tún wá ṣe àkóbá fún yín bó bá dọ̀la o. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala àkọ́kọ́, lẹ mọ̀ wípé a máa ń ṣe bẹ́ẹ̀ mú àwọn kókó yìí tó wà nínú ìròyìn wá fún yín o. Àmọ́ ká tó kọlu abala yìí, ìyẹn kókó yìí tó wà nínú ìròyìn àwọn yìí, à ń bẹ̀ yín láti pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wọn kọ́, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ o. Ẹ fẹ́ tẹ̀lé wa bákan náà lórí ti Instagram, ẹ kàn tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀yin náà ẹ má tún wá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkókò ìròyìn lẹ́yìn tó wà lóde ló ń pẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy tóun ti Adédoyin lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ bá lónìí olónìí wípé ilé ẹjọ́ yóò tún jókòó wo ìgbẹ́jọ́ náà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí tún ní àná wọn kí wọ́n ti ṣetán báyìí láti jókòó tó wo ìgbẹ́jọ́ náà lórí tí kinní ọ̀hún yóò ti ṣe lọ. Ẹ wò ó, ẹ ṣe àfọkànbalẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń bọ̀ láàárọ̀ tòní lórí ikú lè tó pa Timothy Adégòkè o. Ó yá, èmi tó tún wà lóde láàárọ̀ yìí, òun gan ló ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti ìjọba ìpínlẹ̀ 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 pátápátá lọ́mà ti wá owó lẹ́yìn tó tó bíi bílíọ̀nù tó tó bíi 21 níye, Gẹ́gẹ́ bí owó lẹ́yìn tí wọ́n yóò máa fi sanwó oṣù tó ń ti owó ìfẹ̀yìntì pátápátá fáwọn òṣìṣẹ́ lọ́dún 2023 nílẹ̀ yìí o. Ìmí tó tún wà lóde ló ń pe ààrẹ Muhammadu Buhari, òun gan ló yẹ ká máa pè ní alápò méjì, ẹni tó yẹ pé òun gangan ló ń pè ní náìsì. Wọ́n pé ìdí gan ni wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari kò máa fìyà jẹnikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn kan lè tẹ́ kí ààrẹ Muhammadu Buhari ti fún ní pàṣán ṣe ló padà wá fi wọ́n lẹ̀ o. Kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn gan ẹ ó gbọ́ láàárọ̀ tòní tòun tẹni tó wí bẹ́ẹ̀. Ìmí tó tún wà lóde láàárọ̀ yìí, òun gan ló ń jẹ́ kó di mímọ̀ tó ń pè ẹ wò ó, lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú àwọn báǹkì báǹkì nílẹ̀ yìí lọ pé owó tuntun lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó síta wípé owó ọ̀hún náà wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ná. Wọ́n pẹ́ ṣàdédé lówó bá tán báǹkì o. Èyí ò ṣẹlẹ̀ rí, owó tuntun padà tán báǹkì, owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńkọ́, ṣóun ló wá padà ná ni? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní bákan náà. Èmi tó tún wà lóde ló ń pẹ́ òǹkọrin tàkasúfèé léyìí tí gbogbo àwọn kan mọ̀ orúkọ rẹ̀ sí Charlie Boy, ó mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ebi tóun ti nǹkan burúkú míì àti ìṣẹ́ ló ń jẹ́ káwọn ọ̀dọ́ máa gbá tẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn. Ó ní bí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ta ni yóò wá tẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà o? Àárọ̀ tòní ẹ ó gbọ́ ohun tí bàbá yìí wí gangan ni. Ìmíì tó tún wà lóde ló ń jẹ́ ìròyìn lẹ́yìn tó ń bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, ló ń pè bàbá kan ló ṣàdédé na ọmọdébìnrin rẹ̀, ìyẹn ọmọ tó fi inú ara ẹ̀ bí gangan. Wọ́n pé kí ni ìdí gan ọmọ náà tọmọ náà fi padà wá gbẹ̀mí mi o? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ó yá, àwọn òyìnbó láwọn míì la máa láǹfààní láti kà sí létí láàárọ̀ yìí tẹ́ ò sì gbọ́ gbogbo ẹ̀ bó ti ṣe ṣẹlẹ̀ gangan. Ẹ já lọ sókè lọ́hùn náà tó yẹ pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀síwájú. Sọ́ní Sodiq Abiodun sì wà lórí ètò.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹ̀wà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tún ti wà ní ìkàlẹ̀ lónìí lórí ètò tòní àtibálẹ̀ sábàlábẹ́ta tí ń mú èyíká fún yín gan lónìí sàn o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan lẹ́yìn tó wà níwájú mi ń bí láàárọ̀ tòní. Àkọ́kọ́ ròyìn èyí tó wà ń bí gan ló ń jẹ́ kó di mímọ̀ tó ń pariwo tantantan wípé ẹ wò ó, lónìí olónìí kíní ọ̀hún ò níyẹ̀ o, tó ń pe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú lẹ́yìn tó pa Timothy Adégòkè, lẹ́yìn tí wọ́n padà tún fọwọ́ òfin mẹ́ni tí a mọ̀ sí Rahman Adédọ̀yìn lórí ọ̀rọ̀ náà, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà yóò tún jókòó lé nílé ẹjọ́ lónìí sọ̀rọ̀ náà yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tú ní àná, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn yóò tún jókòó lórí ọ̀rọ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyáàfin Adépèlé Òjó lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà ló pa á láṣẹ lánàá wípé wọn yóò tún gbọ́ ẹjọ́ náà lónìí tí ń ṣe ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2022, lẹ́yìn ìgbà tí bàbá Fẹ́mi Fálànà ti sọ pé àwọn yóò wà ní ìkàlẹ̀ lónìí nílé ẹjọ́ o. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé bákan náà, àná lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ti fìyàtì tó ń ṣe fìyàtì tó tún wáyé ní ìgbà tí agbẹjọ́rò kan tí a mọ̀ sí Roland Otario léyìí tó ń gbẹjọ́rò fún àwọn kan léyìí tí wọ́n fi ẹ̀sùn kàn, ìyẹn afẹ̀sùnkàn kẹta tí wọ́n ti afẹ̀sùnkàn kẹfà, léyìí tó jẹ́ wípé ẹni tí ń ṣe Roland Otario ń bẹ̀rẹ̀ sí nàka àlébù Sí bàbá Fẹ́mi Fálànà wípé irọ́ pátápátá ló ń pa, pé kò ní fiat kankan lọ́wọ́ o. Àmọ́ bàbá òun wá padà wá ń sọ fún un wípé kó gbẹ́nu rẹ̀ lọ́wọ́, wípé gbogbo ohun tó ń sọ pátápátá ló nílò láti máa ṣọ́ ẹnu rẹ̀. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ní màmá Adépẹ̀lú Òjó náà ń padà wá ń sọ fún ẹni tí a mọ̀ sí Roland Ontario náà wípé wò ó, tètè mẹ́nu rẹ̀ lọ́wọ́, tó bá wo ohun tó ń sọ pátápátá ló fi ń ṣe àfihàn wípé ò fẹ́ kí ilé ẹjọ́ ọ̀hún kó tẹ̀síwájú lórí ẹjọ́ yìí o. Wọ́n pe kódà ẹnìkan tá tún mọ̀ sí Ọkàn Edet náà tún kọ̀ láti rí pé ó ṣe àfihàn ẹni tí yóò jẹ́ ẹlẹ́rìí fún ẹjọ́ tirẹ̀ ní àná bákan náà o. Nínú ìyànná gan la tún ti wá kà á fún yín bákan náà wípé ẹnìkan tí a tún mọ̀ sí agbẹjọ́rò Murtala Abdulrasheed ló padà wá ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan tí a tún mọ̀ sí Oyètúndé Kazeem, lẹ́yìn tí wọ́n padà fi ẹ̀sùn kàn òun náà gẹ́gẹ́ bí ẹni tí a fẹ̀sùn kàn keje nínú ẹjọ́ yìí o, tí ìyẹn padà wá ń ṣàlàyé pé lóòótọ́ ni ọkọ̀ yìí làwọn ṣàdédé rí l'Àbújá o. Wọ́n pèsè rí Oyètúndé Kazeem yìí ló kọjá kó di mímọ̀ wípé òun ò gbọ́kọ̀ kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ ní ìgbà tó yá àṣírí padà tú ní dèdé àkókò tí bàbá Fẹ́mi Fálànà padà fi ìwé kan síta wípé ìwé yìí, ìwọ Oyètúndé Kazeem gbogbo fún ara ló padà fọwọ́ kọ síbẹ̀, wípé ó jẹ́ ohun ìyàlẹ́nu fún ẹ pátápátá ní ìgbà tó ṣàdédé rí ọkọ̀ Hilux náà nílùú Àbújá o. Ẹni tí a mọ̀ sí Oyètúndé Kazeem yìí lẹ́nu rẹ̀ bá gbé sókè tí ò lè wí nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ náà o. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa padà tún ní àná, níbi tí Oyètúndé Kazeem tún já rẹ̀ ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ọmọ Abdulrahman Adédoyin, ìyẹn Rahim Adédoyin gan, kódà òun gan ló léwájú fún ikọ̀ lẹ́yìn tí àwọn padà gbé òkú ẹni tí a mọ̀ sí Adégòkè náà lọ sí ojúnà kan ní ìlú Ẹdẹ pẹ̀lú ọkọ̀ Hilux náà. Àṣírí padà tú ní àná o, kọ́lọ̀ wá ṣàánú wa. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tún ń bọ̀ lọ́nà lónìí olónìí. Ẹ̀yin ṣáà fọkànbalẹ̀, ẹ wá bí kọ̀kẹ́ jókòó lé tàbí kẹ́ ẹ fi ìdílé nǹkan, ẹ má kúrò lórí channel wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV, tí ó kí Bàbá Gbàgede Ìmọ̀ fún ara rẹ̀, ìyẹn Aláwìyé Adébáyọ̀, sì ń bọ̀ lónìí láti mú ọ̀pọ̀lọpọ̀ wá fún yín lórí gbogbo tó ṣẹlẹ̀ pátápátá ní ilé ẹjọ́ o. Ó yá, ẹja tó bẹ́kẹ́sẹ́ ká mú ẹ̀yìn míì wá fún yín láàárọ̀ tó ní èyí tó ń pe ilé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti àwọn ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀ lẹ́yìn tó tó bíi 16 lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn 36 o lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ́rí owó lẹ́yìn tó tó bíi 19 níye làwọn ti yàtọ̀ sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó oṣù fáwọn òṣìṣẹ́ pẹ̀lú owó ìfẹ̀yìntì fáwọn òṣìṣẹ́ lọ́dún 2023 o. Wọ́n pe kódà owó tó tó bíi tírílíọ̀nù 11 ó lé díẹ̀ sókè sí làwọn fẹ́ fi ṣe ohun mèremère lórílẹ̀‐èdè Nàìjíríà bákan náà o, pẹ̀lú ṣíṣe àwọn ìdásílẹ̀ nǹkan kan nílẹ̀ yìí bákan náà. Wọ́n pe ṣẹ́rí owó yìí ló ti padà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí láti rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sí àwọn kìíní ọ̀hún. Wọ́n pe gbogbo àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ ìpínlẹ̀ gan làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sí tiwọn, àmọ́ yàtọ̀ sí ti ìpínlẹ̀ Imo, wọ́n pe ṣẹ́rí àwọn ìgbìmọ̀ májò bàjẹ́ lẹ́yìn tó ń bẹ ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ ti padà fọwọ́ sí owó lẹ́yìn tó tó bíi 400 ó lé díẹ̀ sókè bíi bílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó lẹ́yìn tó yẹ pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní lò lọ́dún 23 bákan náà. Gómìnà ti ìpínlẹ̀ Imo, ìyẹn Hope Uzodinma, òun nìkan ló kù ó tí ó ti kọ̀ láti rí i pé ó gbé owó lẹ́yìn tẹ́ ó fẹ́ lò lọ́dún 23 ṣe àgbékalẹ̀ rẹ̀ síta o. Àgbọ́ báyìí wípé owó lẹ́yìn tẹ́ pé wọ́n fẹ́ ná lórí Nàìjíríà gan lẹ́yìn pé owó ọ̀hún ó ṣe díẹ̀ gàgà púpọ̀ ju ti èyí tí wọ́n ná lọ́dún 2022 lọ bákan náà o. Ìròyìn ọ̀hún pọ̀ púpọ̀ tó ń pe owó lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìfẹ́ ná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, tó wọ́n ti sísan owó oṣù fún wọn, àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísan owó ìfẹ̀yìntì ló mà tó 19 tírílíọ̀nù náírà o. Ẹ wò ó, kọ́lọ̀ máa ṣàánú wa ń bẹ̀ ni owó ọ̀hún ńlá kan ń gbọ́, àmọ́ tẹnikẹ́ni ò ṣe bẹ́ẹ̀ rí sójú o. Ó yá, ìròyìn míì èyí tó tún wà lóde láàárọ̀ tòní ló ń pe ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, ó mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má máa fojú èèyàn kàwọ́ ààrẹ Muhammadu Buhari tàbí èèyàn burúkú o. Ó pé bí ààrẹ Muhammadu Buhari bó ti ṣe pé ọmọ Ọdún lẹ́yìn tó tó bí 80 ọdún báyìí ló mà jẹ́ pé bàbá yìí èèyàn gidi ni wọ́n ń bẹ́ẹ̀ sì rèé, wọn ò jẹ́yàn burúkú. Ó pe ṣẹ́rí bàbá lẹ́yìn tá à ń sọ yìí, ó pé inú wọn da púpọ̀ púpọ̀, wọn sì fi ìkà sọ̀kà. Àwọn gan lẹ́ẹ̀ka máa pè ní alápò méjì, ẹni tí a mọ̀ sí nice o. Ó ní bàbá yìí nice púpọ̀ púpọ̀ lápọ̀jù. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí ó fi léde, ó kó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí tó ń sọ̀rọ̀ burúkú tó ń ti ọ̀rọ̀ àlùfàǹṣá sí ààrẹ Muhammadu Buhari. Láàrẹ Muhammadu Buhari máa ṣàǹdédé máa gbọ́rọ̀ wọn sí ẹ̀gbẹ́ kan, àmọ́ tẹ́ pé lẹ́yìn rẹ̀yìn a tún bá wọn jẹun pọ̀, a tún bá wọn rẹ́rìn-ín, tún bá wọn dọ̀wẹ́kẹ̀, síbẹ̀síbẹ̀ kò ní ṣe ìkà fún wọn o. Ó pé ààrẹ Muhammadu Buhari ló ní ẹ̀mí ìdáríjì lẹ́yìn tó pọ̀ lápọ̀jù ju tẹnikẹ́ni lọ nílẹ̀ yìí o. Ó padà wá sọ̀rọ̀ náà jáde wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari, òun ò tí ì rẹ́nikẹ́ni lẹ́yìn tó jẹ́ wípé ó nínú orí tó ààrẹ Muhammadu Buhari ọ̀hún o. Ẹni tí a mọ̀ sí Adésínà náà ó ń padà wá ń tẹ̀wájú wípé ṣẹ́rí àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ gómìnà rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan, ìyẹn Nyesom Wike, ló mà jẹ́ pé ó yẹ kóun gọ́ ti jìyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari, àmọ́ ààrẹ Muhammadu Buhari ó filẹ̀ ẹ̀ṣẹ́ àkúmọ̀ Nyesom Wike lẹ́yìn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers lọ́lọ́ báyìí, tó ń ta àwọn míì rẹ̀ pé wọ́n ń jẹ́ kò dímọ̀ pé yẹ kó ti jìyà lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Wọ́n pe kódà tẹ́ ẹ̀ bá tún gbàgbé, ẹni tá a tún mọ̀ sí Matthew Hassan Kukah lòun náà tún máa ń padà wá ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà. Kódà yàtọ̀ sí ààrẹ Muhammadu Buhari, àwọn tóun tún jẹ́ Fẹ́mi Adésínà tó ń tẹ̀lé míì tá tún mọ̀ sí Garba Shehu làwọn náà ń gba ọ̀rọ̀ kùgbákùgbé lọ́wọ́ bàbá yìí, àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn náà ń fi iná, àwọn náà fi ń dá padà fún iná tirẹ̀ náà ni. Kódà ó tún mẹ́nuba ẹni tí a mọ̀ sí Fẹ́mi Fani-Káyọ̀dé. Ó kó ṣe ní Fẹ́mi Fani-Káyọ̀dé ọ̀hún kọ́, òun náà sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ẹni tí a mọ̀ sí ààrẹ Muhammadu Buhari kó di pé ó wá padà wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n pé kódà ńkọ́, gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, òun náà ńkọ́, òun náà ò tí ì dẹ̀yìn nínú inú ti sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú sí ààrẹ Muhammadu Buhari o. Ó pe gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kan, ìyẹn Ayọ̀ Fáyọ̀ṣe ti ìpínlẹ̀ Èkìtì, ó ní òun náà ńkọ́, láti ọdún 2014 ló ti di ọ̀tá ààrẹ Muhammadu Buhari, àmọ́ lẹ́yìn rẹ̀yìn Ọlọ́run padà ṣẹ́gun gbogbo wọn ni. Ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari òun gangan ni alápò méjì, òun gangan ló náìsì jù láyé àgbáyé yìí o. Fẹ́mi Adésínà ló ń jẹ́ kọ̀rọ̀ náà kò dì mímọ̀ o. Ó yá lóní pápápá, ẹja mú ìmí èyí tó wà lóde tó ń pé lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pa láṣẹ wípé ẹ wò ó, láti ọjọ́ 15 oṣù tí a wà yìí gangan làwọn ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí máa ná owó náírà tuntun lẹ́yìn tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ síta o. Ọ̀pẹ àmọ́ lẹ́yìn rẹ̀yìn ó padà jẹ́ ohun ìyàlẹ́nu pé owó Ṣàdé tán ní báǹkì o. Wọ́n pè ní àwọn báǹkì kankan ní dèdè aago 12 ọ̀sán lówó tuntun ti padà tán bẹ́ẹ̀. Tẹ́ bá gbàgbé, owó tuntun ọ̀hún ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí látọwọ́ ẹni tí ń ṣe gómìnà fún báǹkì náà, ìyẹn Godwin Emefiele, ti fọwọ́ sí wípé owó tuntun, owó tuntun lẹ́yìn tí wọ́n yóò yí padà ní a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 náírà o. Àmọ́ owó ọ̀hún ló yẹ pé ó padà wá dá àwọn báǹkì báǹkì láti ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn o. Wọ́n pé àmọ́ kàkà kówó ọ̀hún wá jẹ́ níná lórí Nàìjíríà, wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì yìí náà mà tí lówó yìí gbà o. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó tó ń ti lólùwà Àbújá làwọn oníròyìn ti lọ síbẹ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé láwọn báǹkì kankan wọ́n Ṣàdé pé owó díẹ̀ tó jẹ́ owó tuntun ní ìjọba àpapọ̀ nílẹ̀ ikó fún wọn ńbẹ̀. Wọ́n pé owó ọ̀hún gan ló wá padà wá ń tán ní dédé aago 12 ọ̀sán o. Wọ́n pé láwọn báǹkì míì, wọ́n pé wọ́n kówó tuntun pẹ̀lú owó déédéé tó ti pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n kó gbọ́ ẹ̀ papọ̀ mọ́ra wọn náà ni. Wọ́n pé ànápọ̀ òun ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí padà ń ṣòwò láwọn báǹkì báǹkì o. Wọ́n pé owó tuntun lè tẹ́pẹ́ ṣẹ̀ṣẹ̀ kó jáde ọ̀hún a kò mà tí ì tó nǹkan kan. Wọ́n ní pé báǹkì kan tí a mọ̀ sí Access Bank lẹ́yìn tó ń bẹ ní Òjòdú ní ìpínlẹ̀ Èkó, lẹ́pẹ́ ẹnìkan padà wá ń sọ̀rọ̀ ńbẹ̀ wípé ṣẹ̀rí owó lẹ́yìn tí àwọn gbìyànjú àti gbà lẹ́pẹ́ gbogbo owó tí àwọn gbà pátápátá, lẹ́pẹ́ àwọn owó kan tuntun gbà ńbẹ̀ o. Wọ́n ní owó tuntun ọ̀hún lẹ́yìn tó wà ní báǹkì tá à ń sọ yìí, wọ́n pé kò tó nǹkan kan. Àwọn ọ̀kan tó ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí láwọn ATM báǹkì lẹ́yìn tó wà pátápátá, ìyẹn ATM machine pátápátá láwọn ìpínlẹ̀ kankan, àwọn owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní bẹ́ẹ̀ ATM ọ̀hún sì ń pọ̀ síta o. Wọ́n ní owó tuntun lẹ́yìn tó ẹ̀ṣẹ̀ṣẹ̀ lórí Nàìjíríà kò tó nǹkan kan. Àwọn ọ̀kan tó wá ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn Wípé ẹ wò ó, ẹ má jẹ́ apamọ́ tanra wa, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Ṣe rí owó tuntun tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá lọ́jà lọ́kọ̀ láti gbowó yìí o. Kódà àwọn dírẹ́bà tòun ti kọ̀ǹdọ́tọ̀ náà kọ̀ láti gbà á. Ẹ wò ó, wàhálà sì wà lórí owó tuntun lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ iṣẹ́ ẹ̀tẹ̀ jáde. Owó ọ̀wọ́ tó nǹkan kan, àwọn èèyàn tún kọ̀ láti gbà á jáde. Kọ́lọ́n wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà tún ni o. Ọ̀yá, ẹja mú mi lẹ́yìn tó wà ń bí láàárọ̀ tòní tó ń pé òǹkọrin tàkasúfèní lẹ́yìn tí a mọ̀ sí Charlie Boy mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ebi tòun ti ṣẹ́ ló ń padà wá ń fà á táwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi ń padà wá ń tẹ̀ láwọn olóṣèlú lẹ́yìn o. Ẹni tí a mọ̀ sí Charles Chukwuemeka Òkúta lẹ́yìn tó gbé ayé mọ̀ sí Charlie Boy ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí, ẹ má jẹ́ ń parọ́ fún yín, ẹ sì má jẹ́ ń tàn yín, ẹ jẹ́ ń wí òótọ́ ọ̀rọ̀ níbi tí òótọ́ ọ̀rọ̀ wà. Ó pé tọdún 2023, ìyẹn ètò ìdìbò lẹ́yìn tí yóò wáyé lọ́dún tó ń bọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n lọ́kàn láti tẹ̀lé àwọn olóṣèlú, àmọ́ nǹkan ẹ̀yọ̀kan pérépéré ló ń padà wá ń fà fún wọn láti bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé olóṣèlú. Ó pé ebi tóun ti ṣẹ́ lẹ́yìn tó ti bá lòmíì múlẹ̀ bí iṣu. Ó ní àwọn kìíní yìí gan ló ń padà wá ń fà á tó sì jẹ́ okùnfà lẹ́yìn tó ń padà ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kó má ní nǹkan míì lọ́kàn ju òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lọ. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé bí òun ti ṣe wà yìí, ó jẹ́ ohun ìbànújẹ́ fún òun wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀ Nàìjíríà ni wọn ò níṣẹ́ lọ́wọ́, tí wọn ò sì dùn rárá àti rárá o. Ó pẹ̀lú míì tó ń tẹ̀lé olóṣèlú, ọkàn rẹ̀ gò balẹ̀ torí ètò ààbò ilé ayé rẹ̀, àmọ́ kí ló fẹ́ ṣe? Ebi yìí pọ̀ lápọ̀jù, àfi dandan gbọ̀n kọ́ tẹ̀lé olóṣèlú káyé wọn lè dá. Ẹ wo lórí Nàìjíríà, wọ́n pé ebi tòun tòṣì ló ń jẹ́ káwọn ọ̀dọ́ kọ́ máa rá tẹ̀lé olóṣèlú káàkiri nílẹ̀ yìí o. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí tó jáde nínú ìwé ìròyìn kan ló ń jẹ́ kó di mímọ̀ wípé bàbá kan ní ìpínlẹ̀ Akwa Ibom ló mà ti ṣàdédé nọmọ rẹ̀ pa báyìí o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom náà ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé bàbá yìí ló ṣàdédé lu ọmọ rẹ̀ pa lẹ́yìn ìgbà tí bàbá òun ṣàkíyèsí tó sì ṣàlàyé tó sì rí wípé ọmọ òun ló pe ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Àmọ́ bàbá yìí wá pé ìwọ kẹ̀, ó pọ̀ ọkọ àfẹ́sọ́nà rẹ̀, ìyà yóò jẹ́ ní ìfọ̀nàfọ̀ṣù lónìí o. Ìwé ń ṣàlàyé pé bàbá náà lẹ́kọ̀ọ́ ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Ipe Atai lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Etim Ekpo ní ìpínlẹ̀ Akwa Ibom bákan náà o. Wọ́n pe ọmọdébìnrin tí à ń sọ yìí ní ojú ọmọ ọdún 17 lọ. Wọ́n ní pé ọmọ yìí Ṣàdé lọ mú fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá rẹ̀ ní ìdákọ́ńkọ́ tó sì pa lọ pé ẹni tí ń ṣe àfẹ́sọ́nà rẹ̀ náà wò. Wọ́n pé bàbá rẹ̀ ò mọ̀gbà tó pe àfẹ́sọ́nà rẹ̀ yìí, àmọ́ lẹ́yìn rẹ̀yìn nígbà tí bàbá rẹ̀ Ṣàdé mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó rí wípé ènìyàn kan ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun pé ẹnìkan. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní pé ní ọjọ́ 11 oṣù kejìlá tí a wà yìí gan ni bàbá òun ṣàdédé bínú ló pọmọ náà tó sì bẹ̀rẹ̀ sínú ìlú ní mẹ́sàn-án mẹ́wàá o. Wọ́n pé màmá ọmọ náà padà wá ń jẹ́ kó di mímọ̀ pé bàbá ọmọ náà ṣàdédé rí wípé èèyàn kan ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun pẹ́ nìkan tó sì padà mọ̀ pé ọmọ òun ni. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá òun nọmọ náà lálùbami títí ọmọ náà fi padà ṣubú tó sì padà dákú. Wọ́n pé ní ìgbà táwọn yóò gbọmọ náà lọ sí ṣọ́ọ̀ṣì kan láti lọ bèrè lọ́wọ́ pító, pító bá pé ọmọ yìí tẹgbẹ́ wá yìí ó ti padà gbẹ́mìí mì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí iléeṣẹ́ ọlọ́pàá bá ráwọn ọlọ́pàá wá láti gbé bàbá òun wá kó wá wí tẹnu rẹ̀ lóde. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́pẹ́ yẹn tí a mọ̀ sí Odiko Macdon ló ti kọ̀ báyìí láti gbẹ́wà ìbánisọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n ń pè é lórí ọ̀rọ̀ náà o. Ẹ wò ó, bàbá kan lọmọ rẹ̀ pa báyìí lórí wípé ó pe ọkọ àfẹ́sọ́nà rẹ̀ láwùjọ. Ẹ wò ó, kò ní jù báyìí lọ fún apá ibi tí a wà yìí tá a ti kàròyìn fún yín gan lónìí sàn. Ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí o.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala tí mú ìyànnà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà làwà o. Ẹ̀yin tí ẹ̀ tí ì tẹ̀lé wa, àìpẹ́ tẹ̀lé wa lórí ti èpò YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ̀yin ṣàkọtẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé káyé pé pè wá fún ìpolówó ọjà bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín láàárọ̀ yìí ló fi jẹ́ pé a nílò láti pabì ká sì yọ àbí nínú ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀. Ìròyìn àkọ́kọ́ ta kà fún yín lónìí, kódà amúwá lánàá, òun ló ní ṣe pẹ̀lú ti ikú lẹ́yìn tó pa Timothy Adégòkè ní ilé ìtura kan tá a mọ̀ sí Hilton Hotel. Ikú yìí ló gbomijé lójú ẹbí tòun tará tòun tàwọn ojúlùmọ̀ tó wá ń pé dandan gbọ̀n àfi káwọn wá ìdí ikú tó pa arákùnrin yìí. Láti ìjọ yìí wá ní ọ̀rọ̀ ọ̀hún ti wà nílé ẹjọ́, níbi tí kíní gbó ohun tí wọ́n rí gẹ́gẹ́ bí ẹ̀rí lọ́nà ká àlébù sí Abdulrahman Adédoyin, àwọn tí àwọn òṣìṣẹ́ rẹ̀ nílé iṣẹ́ lọ́dún padà kó wọn lọ ilé ẹjọ́ láti ìgbà náà. Lánàá pẹ́pẹ́yẹ padà pọnmọ, nǹkan túlẹ̀, àwọn àṣírí kọ̀ọ̀kan tó ń dè mọ́lẹ̀ tó kò bá wọn bò ó padà fojú hàn dé. Mo pọ̀pọ̀lọpọ̀ ló ti mú fọ́nrán lánàá tí ẹ gbọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu Bàbá Gbàgede Ìmọ̀ fúnra wọn, ìyẹn Adébáyọ̀ Aláwìyé, níbi tó ti ń ṣàlàyé tó tún sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lánàá fún yín. Àwọn náà á sì tún kà fún yín nínú ìwé ìròyìn bí àwọn tó jẹ́ agbẹjọ́rò kan tó ṣe ń ṣe tó ṣe ń sọ̀rọ̀ sí bàbá pé ẹ fìyà àti òṣè fìyà ọ̀rọ̀ tó ń yẹ ká gbé wá sílé ẹjọ́ ọ̀tọ̀ èyí tẹ̀ mẹ́nuba ọ̀dán. Ọgbọ́n àgbà ló fi padà tọ̀rọ̀ yìí tó fi padà mẹ́nu kò lórí ẹ̀rọ náà. Lọ́wọ́ tá a wà yìí lánàá lánàá, wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ kan lára wọn, ìyẹn Oyètúndé Kazeem, pé ń gbọ́ ìwọ igan ó mọ̀ nípa ọkọ̀ Hilux kan. Ó ní à òun kọ́ lòun pa Timothy o, nǹkan tá à ń bí ọ̀tọ̀, nǹkan tó ń sọ ọ̀dán, ṣé o mọ̀ nípa ọkọ̀? Tó di pé padà wá dáhùn gbogbo ìbéèrè tó bí pátápátá, ó ní rárá, ó ní rárá, òun kọ́, òun ò síbẹ̀, òun ò lọ́wọ́ sí gbogbo ẹ̀rí no. Ìgbà tó wá di pé bàbá fúnra wọn padà wá béèrè ní ìbéèrè lọ́wọ́ ẹ̀ tó tún ṣe no no no, bàbá bẹ̀rẹ̀ sí ni máa yọ ẹ̀rí jáde fún pé ìgbà tó wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó mọ lọ sí olúluwà Àbújá torí ọkọ̀ Hilux yìí, ó kọ́ síbẹ̀ pé ó yà lẹ́nu pé orí ọkọ̀ yìí pé ó kò láti apá gúúsù ìwọ̀ oòrùn bí ó lọ sápá àríwá, wọ́n kọ́ pé ó yà ọ́ lẹ́nu, èyí tó túmọ̀ sí pé ó mọ̀ ń pa ẹ̀, ó ti rọ́kọ̀ yìí rí, ó yà jẹ́wọ́. Ló bá padà wá ń jẹ́wọ́ pé ẹ wò kóun má parọ́ o, ní tilẹ̀ tọ́lọ́run kí ni yìí báyìí ló ṣe rí. Ó pé ẹni tí ń ṣe ọmọ Abdulrahman Adédoyin ló padà wá gbọ́kọ̀ pẹ̀lú àwọn táwọn ṣe gbé òkú yìí lọ sójúnà Ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ òun là ń sọ síta yìí. Wọ́n náà bá lọ jókòó yìí sí ojúnà Ẹ̀dẹ̀, ó ní àti láptọ̀pù tó ń ti fóònù làwọn tún dà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lójúnà náà. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló béèrè lọ́wọ́ arákùnrin yìí tẹ́gbọ́n ohun tó ń sọ lẹ́ẹ̀tì máa mọ̀ wípé wọ́n bò nǹkan kan mọ́lẹ̀ tẹ́ pé kò tí ì jáde tán. Ẹjọ́ ìlànà nílé ẹjọ́ ó dùn púpọ̀ tó pé ohun táwọn èèyàn fẹ́ kú bọ́ta, àṣírí táwọn èèyàn fẹ́ gbọ́, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ òun ló tún padà tú jáde yìí. Ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí fún wọn lọ́jọ́ tó pẹ̀lú ọlọ́pàá kan, ọlọ́pàá ọ̀hún àtúpadà rí ilé ẹjọ́ lánàá o.
Ẹni tá a rò bí ọkùnrin padà lọ di ọlọ́pàá yìí, wọ́n padà lọ jẹ́ ẹlẹ́rìí fún wọn. Kò padà ń tọ̀ wọn àti ẹ̀rù bí ó tọ̀ máa lọ sí àwọnú kínní ni alùpàá àbẹ̀sí máa sọ̀rọ̀. Àṣé kínní ọ̀hún ọ̀nà ọ̀tọ̀ ló máa yà. Kọ́lọ̀ wá ṣàánú wa ni. Ẹlẹ́rìí wọn kankan, ààrẹ kankan. Àmọ́ síbẹ̀síbẹ̀ àánú wọn dùn wípé kí ni yìí padà ń ṣe kí ni ó ń fojú ọ̀dẹ. Lónìí olónìí, màmá padà sún ẹjọ́ sóní wípé ó dáa, ẹjọ́ yìí ń dùn lọ, a gbọ́dọ̀ máa sún káàkiri báyìí, ẹ jẹ́ ká sún sóní tó pé a mú ọjọ́ 25 tó ń di ọjọ́ 16, ẹ jẹ́ ká tún sún sèní gẹ́gẹ́ bí pé ẹjọ́ náà máa wáyé. Ká tún wo ọ̀rọ̀ náà. Bàbá dẹ̀ nípa àwọn máa wà ńlé, kí màmá fọkàn wọn balẹ̀ pé àwọn máa wà lónìí, àwọn máa wà nínú ẹjọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tún ń bọ̀ lónìí o. Ẹ pé ohun tó ń bọ̀ láti mọ̀, àmọ́ a mọ̀ pé àṣírí ń bọ̀ tẹ́ pé yóò milẹ̀ kìkìkìkì, yóò tún bọ̀ lónìí. Lóòótọ́ wọ́n lè ti lọ jókòó tó pa lọ wá nǹkan míì tó rárá pa o, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run tó fẹ́ mú yàn kò ní fún tọ̀hún lára, gígì báyìí ló máa mú tọ̀hún. Tọ́lọ́run ṣe ń mú yàn náà nìyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ a mọ̀ wípé dúdùn báyìí lọ́sàn yóò so. Ẹ ṣàfọkànbalẹ̀ o, ẹ fìkàlẹ̀ sí, ẹ máa bá wa ká lọ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú Abdulrahman Adédoyin, ikú tó pa Timothy Adégòkè, ẹ máa gbọ́ lónìí tí nǹkan bá ṣe ń lọ nílé ẹjọ́. Tó gbọ́ àwọn oníròyìn wa ti wà níkàlẹ̀ ní ìlú Ọ̀ṣun láti mú ọ̀pọ̀lọpọ̀ wá fún yín léyìí tó ń jẹ́ ìròyìn gbọ̀ngàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìròyìn míì tí a kà fún yín ló ní ṣe pẹ̀lú bí Fẹ́mi Adésínà, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, tí pé wá pé ẹni tó náìsì jù, tó wá pé èèyàn jẹ́ alápò méjì, ẹ tẹ́ pé ń tọ̀ ń kó ó jẹ́ nínú re, ọkàn ẹ̀ sì dá púpọ̀ pẹ̀lú àwọn èèyàn, ó láàrẹ Muhammadu Buhari nìkan ni. Wọ́n ní wá pé èèyàn kan tẹ́ pé ó lè bá ọ̀tá jẹun, á tún jókòó àtúnjọ máa jẹun báyìí, ó ní ààrẹ Muhammadu Buhari nìkan tún ni. Wọ́n tó wá sọ pé èèyàn máa ń gbàgbé nǹkan, bẹ́ẹ̀ bá tiẹ̀ fi ọwọ́ epo àbí ọwọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀ bá fi yóò tọ̀ lára, ó ní ààrẹ Muhammadu Buhari nìkan náà tún ni. Wọ́n tó wá ní pé ààrẹ tẹ́ pé ó ní ìwà sùúrù jù, ó ní ààrẹ Muhammadu Buhari nìkan la lè ké sí. Oníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó ń ta àwọn míì lè tó pé jẹ́ lọ́rọ̀ nílẹ̀ yìí lẹ́yẹ káwọn ti padà fi pàṣán ìyàtọ̀ nídìí. Ní láti orí Bishop Kukah, wọ́n ní ó dárúkọ Fẹ́mi lọ́tọ́lọ́tọ́ gbórúkọ ẹ̀ náà, FFK, wọ́n dárúkọ òun náà, wọ́n dárúkọ ẹlòmíì tí a tún mọ̀ sí gómìnà tẹ́lẹ̀ rí kan ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe. Kódà wọ́n dárúkọ gómìnà Nyesom Wike pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Benue ìyẹn Ortom. Àwọn ìgbà àwọn gómìnà táwọn sọ yìí, ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó ti fún wọn lẹ́gbàndì, àmọ́ ààrẹ kàn wọ́n pé gẹ́gẹ́ bí èèyàn rẹ̀, èèyàn táwọn jẹ́, àwọn máa dáríjì wọ́n. Nínú ọ̀rọ̀ tí Bishop Kukah máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí wa Nàìjíríà. Ọ̀rọ̀ tí gómìnà Benue náà máa ń sọ, ìyẹn Samuel Ortom, ó ní ṣe pẹ̀lú ètò ààbò, ó dẹ̀ ní ṣe pẹ̀lú ètò ìdàgbàsókè lórílẹ̀ Nàìjíríà. Gbogbo èyí ṣe àfihàn wípé ìdàgbàsókè ìlú yìí ni gbogbo wọn ń sọ, wọn ò sọ̀rọ̀ lòdì sí òfin. Ẹnikẹ́ni tó bá jẹ́ adarí, ó nílò láti dúró, láti ṣetán láti fara gba ọ̀rọ̀ léyìí tí àwọn tó ń bá ń bọ̀ lẹ́yìn fẹ́ sọ sí wọn. Tí pé bọ́ọ̀ bá ṣetán láti fara gbọ̀rọ̀, ó ṣeé ṣe kí ìdàgbàsókè má padà wáyé. Àwọn ọ̀rọ̀ léyìí tí a wá padà wá ń gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ò bá ti fún wọn ní pàṣọ́ǹdì, àmọ́ ó kọ̀ fún wọn lẹ̀ lásán ni. Lábẹ́ òfin, òfin fàyè gbà pé kó ní kálukú kọ́ ní ẹ̀tọ́ sóhun tó bá wà lọ́kàn wọn láti sọ síta. Tó bá lè sọ síta sì rèé, ìyẹn ò ní pé kíyà kankan wá jẹ wọ́n lábẹ́ òfin. Wọn ò gbọ́dọ̀ bú ààrẹ ni, wọn sì gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí, àmọ́ ohun tó wà lọ́kàn wọn nípa orílẹ̀-èdè náà àti bí ààrẹ ti ṣe lẹ́tọ̀ọ́ láti sọ. Àmọ́ wípé a máa fún wọn ní pàṣán kò ṣeé ṣe. Tí pé bí orílẹ̀ Nàìjíríà ṣe máa da làwọn náà ń bá ká, bí nǹkan ò bá dá wọn kò ní sọ̀rọ̀, bí nǹkan bá da ọjà wọn kò ní sọ̀rọ̀. Ó yẹ kí wọ́n ronú débẹ̀. Àwọn wípé yẹ kó fi wípé yẹ káwọn ti fìyà jẹ wọ́n, wọ́n tún mẹ́nu bà pé Bishop Kukah ó ní nǹkan kan tó fi qualify bàbá yẹn nínú ọ̀rẹ́ tí wọ́n fi léde. Agbára tán lọ́jọ́ kan.
Àwọn èèyàn báyìí ló máa kù tá máa bẹ̀rẹ̀ sí máa jẹ èrè ohun tá a ti ṣe sílẹ̀. Mo mọ̀ tán bàbá kan, wọ́n pé bàbá ọ̀hún ó ní agbára púpọ̀ láti ṣe ìdàgbàsókè fún ìlú kan léè tí ó kọ́lé sí. Ìlú yìí nìkan ló kọ́lé sí lóòótọ́, ó ralẹ̀ sáwọn ibòmíì, àmọ́ ìlú yìí nìkan ló kọ́lé, ilé bàǹbà ló kọ́ síbẹ̀. Àmọ́ ojúnà tó wá wọ ìlú yìí kò fi agbára tó ní kò fi ṣe ojúnà tá à ń sọ yìí. Kódà béèyàn bá lọ bá ń pé bàbá ẹ, iná wa bàjẹ́ ládùúgbò, ẹ jẹ́ ká jọ dáwó ká ṣe wáyà ká, á sọ fún yín pé rárá, òun àwọn àtìyàn jọ dáwó, òun gbé wáyà tiẹ̀ lọ sí transformer straight ni. Tí ilé ẹ̀ ṣe jìn tó sí transformer, ó wá mú owó yẹn, ó wá lọ wáyà lọ sí transformer straight, ó wá fi múná dọ́dílẹ̀ títí ẹ̀. Ó ń sọ fún àwọn àdúgbò wípé kò sí ìtó kàn òun pẹ̀lú tiwọn nìyẹn. Bó bá wọn kò ṣe lọ ṣe nǹkan, oníkálukú ò lọ bá tó pé ó jẹ́ alágbára èèyàn. Àwọn èèyàn ládùúgbò, àwọn mẹ̀kúnnù ládùúgbò, wọ́n ń dáwó fúnra wọn, wọ́n ń ṣe ìdàgbàsókè ra fúnra wọn. Ní ìgbà tó yá, àárẹ̀ dé sí bàbá yìí, mo lè rògè mo lè sọ, ó ti wá wá sílẹ̀ pátápátá. Bàbá wọn bẹ̀rẹ̀ sí máa bẹ àwọn tó wà ní ìlú pé wáyà tó wà ní orí kinní yẹn, ẹ mú ẹ lò ó. Ó wá lọ múná lórí wáyà tí wọn, ó wá sọ fún wọn pé òun ṣe tán láti fún wọn lówó. Kódà ó ní pé ohun tó kọ́ ohun tó bá nílò, òun ṣe tán àti fún wọn. Àárẹ̀ ti dé, àgbà àkókò tí ẹ kó gbádùn ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn ará ìlú, kò gbádùn ẹ̀. Ìgbà tó wá dé pé òun náà padà kúrò nípò tán, ìyà tó ń jẹ àwọn èèyàn lórí ojúnà tó kọ̀ láti ṣe bó ti ṣe bẹ́ẹ̀ tó, ìyà wọn yẹn wọn padà wá ń jẹ òun náà, bí wọn kọ̀ tó rà pátápátá, gbogbo ẹ̀ padà wá ń bàjẹ́ lórí ojúnà yìí náà ni. Ìgbà tí wọ́n bá ẹgbẹ́ mi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀ làwọn èèyàn tún tà, ilé àwọn èèyàn àwọn ọmọ ẹ̀ tà á, tí wọ́n pé bàbá ìgbà tó wà nípò kò fi ipò rẹ̀ kó fi ṣe ìtọ́jú fún àwọn. Ló jẹ́ pé alágbára lè ní ó ṣeé ṣe ká padà dọ̀lẹ́ tó bá dọ̀là. Bá ààrẹ Buhari ti fìyà jẹ wọ́n, àwọn tí wọ́n mẹ́nu bà yìí, ohun gangan ló ṣe pàtàkì jù, kódà ó bọ̀ òfin lọ. Ààrẹ Buhari mọ̀ wípé fífìyà jẹ wọ́n, àwọn ọmọ Nàìjíríà pariwo síta, ó sì mọ̀ wípé ẹ̀ẹ̀tọ́ wọn ló ń béèrè fún. Àmọ́ tí wọ́n sọ wípé kọ́ máa kí wọ́n sọ wípé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé ààrẹ Muhammadu Buhari nǹkan tó ṣe rárá, lábẹ́ òfin, òfin ò fàyè gbani. Wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ ohun tó ń dùn wọ́n lọ́kàn. Wọn ò kàn lè bú ààrẹ Buhari, wọn ò sì lè sọ àwọn ọ̀rọ̀ míì sí i. Àmọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dà wọn sọ bàbá wọn kọ́ bá nǹkan báyìí ẹ̀ ṣe o, ẹ ní láti ṣe tó kú tẹ̀ bá ṣe orílẹ̀-èdè Nàìjíríà kọ́ lọ́n jẹ́ kó lè dàgbàsókè, wọ́n sọ. Àwọn kan wọ̀nyí láàrẹ Muhammadu Buhari náà wò ó kí ẹ̀kọ́ kìíní sílẹ̀, ó yàn kọ́ báyìí lọ ṣe wá nǹkan bá ẹ̀hẹ́n torílẹ̀-èdè ṣe ń lọ sókè nìyẹn. Àmọ́ wípé wọ́n á sọ wípé ààrẹ Muhammadu Buhari gan láǹpẹ̀ lálákùn méjì, tó pé kò fìyà jẹ ààrẹ Buhari ò lè fìyà jẹ wọ́n tìmẹ̀kọ̀ tẹ́lẹ̀, tó pé lábẹ́ òfin wọn lẹ̀tọ́ láti sọ ohun tó wà lọ́kàn wọn. Àgà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà lè jẹ́ pé ó ti padà forí ṣọpọ́ pátápátá nílẹ̀ yìí. Àbí ta lè sùn kó díjú rẹ̀ méjèèjì mọ́? Àbí nǹkan ṣiṣẹ́ nǹkan ṣe làlọ́jà mọ́ lọ́wọ́ ta wà yìí? Ẹ wá ní káwọn èèyàn má sọ̀rọ̀. Ẹ bá wọnú ọkọ̀ lónìí, àwọn èèyàn ń sọ̀rọ̀. Báwọn kan bá gbẹnu dákẹ́, àwọn kan ń sọ̀rọ̀. Dẹ́kun ṣe gbẹ̀rún lè gbẹnu dákẹ́ lórí bí nǹkan ṣe lọ lórílẹ̀ Nàìjíríà. Kọ́lọ̀ wá ṣàánú wa nílẹ̀ yìí. Àmúnú wá fún ilé tó ní ṣe pẹ̀lú bí báǹkì tẹ́ bá dé báǹkì kan lè ní máa rí pé owó tó wà ń bẹ̀ ó ti tán. Wọ́n ní pé ní àná ní owó tuntun bẹ̀rẹ̀ sí ní jáde láwọn báǹkì báǹkì nílẹ̀ wa. Wọ́n pa àwọn tuntun tẹ́ tá à ń sọ yìí. Ìgbà táwọn èèyàn dé ẹnu káńtà láti máa gba owó yìí, wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí máa gbowó tuntun yìí lóòótọ́. Ìgbà tó yá wọn pé owó yìí ti ń lọlẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kó kíní ọ̀hún papọ̀, owó tá à ń lò tẹ́lẹ̀ pẹ̀lú tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n mix ẹ̀ papọ̀, wọ́n sọ di mixing fractions, wọ́n mix ẹ̀ papọ̀, wọ́n kò fáwọn èèyàn. Wọ́n nígbà tó máa fi dago 12 gbáko ní báǹkì kan, owó tán, owó tuntun tán gbám. Ẹ jọ̀ọ́, kí láǹfààní owó tuntun dàtẹ̀ tó wọ́n tuntun ọ̀hún ò tún ìpadà tẹ àwọn kan lọ́wọ́? Àwọn kan dà ókò tí à ń sọ yìí, wọn ò tẹ̀ tí ì fojú kan owó tuntun. Wọ́n nípa àwọn ATM machine kankan, àwọn ẹ̀ sì ń powó ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ta kà fún yín. Wọ́n ní kódà láwọn ibì kankan, owó tuntun tó wà ń bẹ̀ ò tó nǹkan kan rárá, kò tiẹ̀ tó fáwọn èèyàn síta. Wọ́n ní pàǹbàbàrì ẹ̀ wípé àwọn màmá lọ́jà yìí wọ́n kọ̀ láti gbowó tà ń sọ yìí, tí wọ́n pa àwọn òrírí, àwọn ò sì fẹ́ wàhálà, àwọn ò sì fẹ́ káwọn nìkan wá ń ná padà náwó tẹ́ pé ẹ àwọn máa gbé àwọn owó ilé àwọn ò fẹ́ o.
Àwọn ò fẹ́ wo kíní o. Kíní èyí tí ẹ̀ ti ń padà ń fa wàhálà báyìí. Ẹni mọ́tò kan ló oní kọ̀ǹdọ́tọ̀ kan ló padà kọ́wó lánàá sárábì kan lọ́wọ́, obìnrin yóò sì lówó kọ̀ọ̀kan lọ́wọ́, ó ṣe lọ gbowó nídìí ATM ni, owó tuntun ló sì gbà. Kọ̀ǹdọ́tọ̀ bá ń gbọ́ òun ò gbọ́ owó tòun o. Ó túmọ̀ sí pé ọmọ Nàìjíríà wọn ò fọkàn tán ìjọba nílẹ̀ wa Nàìjíríà ni. Tí wọ́n bá fọkàn tán ìjọba, kí ló wà ní pé owó tuntun jáde, ẹ ti rí lórí fóònù yín tòun ti àwọn ìbò àwọn ẹ̀rọ ayárabíàṣá mi, ó yẹ kẹ́ ti mọ̀ wípé owó tuntun rèé. Ó dà ó níwọ̀n tó máa fi mọ̀ bí ògidì ni àbí kì í ṣe ògidì. Àmọ́ àwọn dọ̀dọ̀dọ̀ nígbà ara owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ń wá kiri ń gbọ́lẹ̀ ti fẹ́ rí ní ìgbà tí báǹkì ti kówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ńlẹ̀. Àwọn nǹkan wọ̀nyí padà padà sórí ìjọba tó pé àkókò tó fi sílẹ̀ ó ti kéré jù fún owó tá à ń sọ yìí. Ó yẹ kó fàyè sílẹ̀ bí abẹ́ oṣù bíi 3 káwọn èèyàn ti máa náwó owó tuntun yìí kó máa ná kí tẹ́lẹ̀ náà ṣe máa lọ́ǹta, kó di pé wọ́n máa padà kó gbogbo tẹ́lẹ̀ yẹn kúrò nílẹ̀ pátápátá. Àwọn èèyàn á ti wọ́n báwo máa sọ wọ́n ara wọn á ti wà pẹ̀lú owó tuntun tá à ń sọ yìí, wọ́n á ti mọ owó tuntun tá à ń sọ, wọ́n á ti mọ̀ dáadáa lọ́wọ́. Tó bá kọ̀ tí ń kú bí a ti lo bí a ti lo oṣù 2, wọ́n ti lo owó dáadáa fún oṣù 2. Tó bá ti wọ́n kú bí ẹ pẹ̀lú bí oṣù kẹta, ẹ lè ní pé ya owó tẹ́lẹ̀ ńkọ́ o, á kò lẹ̀, owó tẹ́lẹ̀ abẹ́ sì máa kó ńlẹ̀, abẹ́ sì máa kó ńlẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́gun pé Nàìjíríà ta wà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọn ò fọkàn tán ìjọba, kò sí rọ́ńbẹ̀, ìjọba gan mọ̀. Báwo ni àwọn màmá tó ń tajà lọ́jà wọ́n làwọn ò fẹ́ wó, àwọn kọ̀ǹdọ́tọ̀ náà ọjà àwọn ló máa gbó lọ́wọ́ wa o. Ṣé transfer làwọn màmá máa gbà lọ́wọ́ wa ni? Àbíyàn ní pé òun fẹ́ bọ́ sọ́jà, òun fẹ́ ra táǹsì àdógún. Kọ́nà wá ṣàánú lórí Nàìjíríà, ibi tí a kò sí tá a wà òun gangan ṣì rèé o. Wọ́n pé ebi òpàpà fọ́kẹ́kẹ́ lé òun ló ń bá àwọn ọmọ ìdọ́jà tí wọn ò fi láǹfààní láti jẹ́ pé wọ́n máa pé òṣèlú àwọn ọlọ́mọdé wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń tẹ̀lé olóṣèlú, ebi ló ń padà wá ń fa kínní yìí. Wọ́n níbi 2023 ti ṣe ń kọlẹ̀kùn bọ̀ táwọn ọ̀dọ́ ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ní ebi ló sún wọn débẹ̀ ló jẹ́ kó padà di ọmọ gọ̀fẹ́ fún àwọn olóṣèlú mi. Táwọn bíbẹ̀ ẹnìkan léyìí tí ó jẹ́ ọkọ rẹ̀ tàkásùkè kan nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Charlie Boy ló sọ̀rọ̀ náà léde. Ó pé ẹ wò ó, bí ebi ṣe pọ̀ lórílẹ̀ Nàìjíríà ó jẹ́ káwọn ọ̀dọ́ padà gbé ẹ̀wù nǹkan burúkú wọ̀. Olóhùn ló jẹ́ padà jẹ́ káwọn ọ̀dọ́ gbẹ̀wò òṣèlú wọ̀, tí pẹ̀lú mi ò tẹ̀fẹ̀ ṣiṣẹ́ mọ́, pé iṣẹ́ òun gan kí ló ń padà mú wá, ebi ló ń padà mú wá fóun. Kọ́lọ̀ wá ṣàánú wá bí ta wà yìí ni. Iṣẹ́ tí ò sí nílẹ̀ wa Nàìjíríà òun ló ń padà fa họ́wùhọ́wù báyìí tó sì jẹ́ kí ìdùnnú kankan kó kẹ́nikẹ́ni lọ́kàn. Ẹ wọ́n pé ẹ̀ka jókòó ká wọ̀rọ̀ yìí báyìí, ibi tá à ń lọ, ibi tá a ti ń bọ̀, ó yẹ ká wọ́n méjèèjì ká sì mọ ibi tí ẹ̀ka mórí lé gangan lórílẹ̀ Nàìjíríà. Bàbá kan ló ṣàdédé lu ọmọ rẹ̀ pa. Wọ́n ní ọmọdébìnrin yìí kò ju ọmọ ọdún 17 lọ. Wọ́n lọ́mọ yìí náà ti ní àfẹ́sọ́nà táwọn olóyìnbó pè ní boyfriend. Ló bá kú boyfriend ẹ̀, "Hello, how are you, sweetheart, honey, okay." Bàbá wọn ò kú mọ̀ nígbà tọ́mọ yìí pé ẹni tí ó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ yìí. Wọ́n pé àkókò yìí gan lẹ́yìn tí ọmọ yìí ti pe àfẹ́sọ́nà rẹ̀ ní ìdákọ́kọ́ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ẹ̀. Ní bàbá òun bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló bá wò ó pé ẹ wà, kí ló ṣẹlẹ̀ sí kírẹ́dìtì mi? Ta ló fi fóònù mi pè? Nọ́mbà wo rèé? Ló bá ní pé nọ́mbà ọkùnrin ni, ọmọ rẹ̀ ló sì pè. Ló bá ní ọmọ yìí ó dáhùn lónìí. Ló bá bẹ̀rẹ̀ sí ní fìyà jọmọ yìí lọ́lọ́ lù ú lábùbàrà, àlùfẹ́ kú títọ́ ọmọ yìí fi padà tó fi padà dákú. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ kàkà gbé lọ sílé ìwòsàn, wọ́n gbé lọ sí ṣọ́ọ̀ṣì pé ẹ wá bí akí pásítọ̀ bá gbàdúrà fún. Pásítọ̀ ní pé ọmọ yìí tẹ́gbẹ́ wá yìí ó ti padà gbẹ́mìí mì, ó ti padà lọ́ntì ẹ̀, ó dágbére fáyé, bàbá ti lù pa. Wọ́n ní èyí ló padà jẹ́ kí nínú padà bí lọ sí ọlọ́pàá. Tí wọ́n gba bọ́ọ̀lù bàbá ṣe máa padà lu ọmọ pa lórí pé wọ́n pe àfẹ́sọ́nà rẹ̀ lásán lásán. Ó yá, ibi ìbàlẹ̀ àti fẹ́ mọ́rọ̀ a máa mú látòrí òbí. Àkọ́kọ́ ná, kò ń ṣe gbogbo òbí ló lè pèsè ohun tí ọmọbìnrin fẹ́ fún wọn. Bóbi bá tiẹ̀ pé gbogbo ṣe gbogbo ohun tó ọmọbìnrin fẹ́ fún wọn, ayé ti yàtọ̀ sáyé ìgbàanì débi pé àwọn ọmọ tẹ́ pé láti bí abẹ́ 20 ọdún wọn ò tí ì ní àfẹ́sọ́nà. Àwọn ọmọ táwọn ta nísìnyìí láti ilé ẹ̀kọ́ secondary school bí abẹ́ wọn ò tí ju bí abẹ́ ọmọ ọdún 14 lọ náà, ọkùnrin tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n jẹ́ ọmọ yàrá ìkẹ́kọ̀ọ́ wọn fúnra wọn. Ìgbà míì àwọn tó jẹ́ sínú wọn máa bẹ̀ sí máa bá wọn sọ̀rọ̀, ìgbà míì àwọn tó wà níta. Kò sí nǹkan tó bèjì fẹ́ pèsè fọmọbìnrin tó Tẹ́ pé lẹ́yìn rẹ̀ yẹn ọmọ yìí, ohun tí àwọn òbí nílò láti ṣe ni pé ìwà rẹ̀ ló nílò láti máa fi tẹ̀ kó máa tẹ̀ mọ́ àwọn ọmọ létí pé ó dáa o, àkókò báyìí, àkókò báyìí ló dáa fún ọmọbìnrin láti ní àfẹ́sọ́nà. Lóòótọ́ àwọn ọkùnrin máa wá báyìí lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, wọ́n máa bá ẹ sọ̀rọ̀, wọ́n máa fohùn nínú máa bá ẹ sọ̀rọ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn nǹkan báyìí, nǹkan báyìí ló lè ṣẹlẹ̀. Àmọ̀ràn lọ́mọdébìnrin nílò lọ́dọ̀ àwọn òbí. Ẹ bá ara gba ìgbà ayé fún tán nígbà míì, ọlọ́pọ̀lọpọ̀ ìgbà ó ṣe kíkiní ọ̀hún má padà kó yọ lọ́wọ́ àwọn ọkùnrin tá à ń sọ yìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn òbí náà nílò láti mọ̀ wípé àwọn ọmọbìnrin tó bá ní nǹkan, tó bí bàbá òbí bá ní owó lọ́wọ́, kó ra nǹkan táwọn ọmọbìnrin yìí nílò fún wọn, kí ìyá ẹ̀ má bàa jẹ wọ́n débi wọ́n máa yí máa bẹ̀ sí máa bá àwọn ọkùnrin níta láti máa bèrè fún àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀ẹ̀kejì nìyẹn. Ẹ̀ẹ̀kẹta, gbọ́n àwọn òbí bá ṣàkíyèsí pé ọmọbìnrin kan ti wọ àwọn obìnrin àwọn bí wọ́n ti fẹ́ máa ní àfẹ́sọ́nà kọ̀ọ̀kan, kó pè wọ́n jókòó, kó bá wọn sọ̀rọ̀ ní ìtùbí ìnùbí. Tó bá bá wọn ṣe lágídí, wọ́n á ní màá ti gbọ́ ẹ̀ sì ní rí wọn pẹ̀lú àwọn ọkùnrin, àmọ́ lẹ́yìn rẹ̀ ní kọ̀ọ̀kọ́ kí ló ń dánwò iṣẹ́ mọ̀ ni. Tó yẹ pé ọmọbìnrin wọn burú débi pé ẹ lè má lè mọ ohun tó ń bẹ lọ́kàn wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn ilé ẹ̀kọ́ náà wọ́n ní lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Ẹ nílò láti máa bá àwọn ọmọ yìí wí torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ ní láti fún wọn ní gbèdéke ìgbà báyìí lẹ láṣẹ láti bẹ̀rẹ̀ sí máa ní ohun tó ń pè ní boyfriend àbí girl, àgbà báyìí ni, torí ilé ayé yín ó sì gùn pọ̀ síwájú sí i, tẹ̀sí ní lọ́pọ̀lọpọ̀ nǹkan láti ṣe pẹ̀lú ayé yín. Ọ̀rọ̀ tùbí ìnùbí la nílò láti máa bá àwọn ọmọdébìnrin yìí sọ, tí pọ̀pọ̀lọpọ̀ wọn ọmọdé sì wà lórí wọn tẹ́ pé wọn àwọn tó ọkùnrin sọ fún wọn ló wà lọ́pọlọ wọn. Ẹ̀yin ọmọdé ńkọ́, àwọn èèyàn à ń bẹ̀ yín láti gbọ́ràn sáwọn òbí yín lẹ́nu, kẹsì mú ọjọ́ ọ̀la yín gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì. Ká padà sórí ọ̀rọ̀ bàbá yìí tó lu ọmọ rẹ̀ pa. Orí bíbẹ́ kọ́ lòògùn orí fífọ́ sà. Lílu ọmọ pa kò kí ń ṣe ọ̀nà léyìí tí ó tọ́. Pípọ̀ ọmọ bíbá sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fọ́mọ tá à ń sọ yìí. Nígbà míì ó lè sọ fún mi pé bàbá mi mi ò fẹ́ mọ́ lóòótọ́, àmọ́ kó sì máa pera wọn, àmọ́ kó jẹ́ pé wọn ò ní ṣe nǹkan kan papọ̀. Ìgbà míì ò ń rí bẹ́ẹ̀ o. Ìgbà míì sì rèé, wọ́n á pínyà pátápátá. Ẹ sì mọ tọmọ yìí fẹ́ dà lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa wo àtúbọ̀tán, ká sì máa wojú ọ̀la ọmọ wa. Ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ ní tùbí ìnùbí, ká kúrò nípa lílu ọ̀nà ní ọ̀nà tí ò tọ́ tó bófin mu láti máa nọmọ. Bàbá yìí ti padà lọ́mọ ẹ̀ pa báyìí. Ẹ gbọ́, ta ló fẹ́ fi ṣọmọ? Kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀‐èdè léyìí tí a wà yìí, ká má fi ìbínú, ká má fi lu ọmọ pa lórí ẹ̀ṣẹ̀ léyìí tó yẹ pé kò tó nǹkan kan. Ó yá, ẹ jẹ́ wá máa fèyí sí lọ láàárọ̀ tòní. Ẹ̀yin àgbààgbà léyìí tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu wa láàárọ̀ tòní, tẹ́ gbọ́rọ̀ yìí, ẹ̀yin náà ẹ fi èròǹgbà tí ń sọ̀wọ̀ sàlẹ̀ ńbẹ̀ yẹn. Kí lẹ rò lọ́kàn yín? Kí ló wá sínú ọkàn tí yín láti orí ohun tí ààrẹ Buhari sọ, láti orí owó, láti orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Adédoyin tòun ti Timothy? Kí ló wà lọ́kàn tí ẹ fi sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀? À ń rí o, à ń kà á, a sì mọ rírì yín dáadáa. Lónìí ẹ máa retí bàbá gbàgede ìmọ̀ fúnra wọn, ìyẹn Aláwìyé Adébáyọ̀, tó wọ́n ń bọ̀ lórí ètò láti ṣàlàyé gbogbo tó ń bá ṣẹlẹ̀ pátápátá lónìí nílé ẹjọ́ gọ̀ǹgọ̀ fún yín. Ẹ jẹ́ kí èmi wá máa dágbére lónìí torí pé ẹ tún mọ̀ wípé àjò lè dùn sí kónílé má relé rẹ̀. Èmi Sọ́ní Sodiq Abiodun ń fi àkókò ìdágbére fún yín lónìí wípé títí ọ̀la táàtù máa fi tòun tayọ̀ pàdé. Ẹ mú àgbàgbọ́ láti gbẹ tẹ̀lé wa pátápátá lórí àwọn òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún ìpolówó ọjà bákan náà. Ẹ jẹ́ máa rí lé wa o lónìí, ó dìgbà.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress.